Sábà. Mo dúpẹ́ Olúwa o, wípé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́ lọ́pẹ́ rẹ o, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́ lọ́pẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi dànù Ọlọ́run. Mo yàn ọ́ Jésù, wípé mo ní ọ láti máa sábà. Mo yàn ọ́ Jésù, wípé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ.
Mo yìn ọ́ o Jésù wípé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ̀. Ta ni bá fọ̀rọ̀ lọ̀ bí ò ṣe wọ? Ta lẹ́yìn náà bá fọ̀rọ̀ lọ̀ bí ò ṣe òun? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó máa rí ìmọ́lẹ̀ ọjọ́ ẹni ayọ̀ àti àlàáfíà. Ìní ní ọjọ́ ìṣẹ́gun tí à ń pè ní ọjọ́ Tuesday, ọjọ́ kejì ọ̀sẹ̀. Òun náà ni èní jẹ́ lábẹ́ ètò Ọ̀run Ṣí láti lè ṣe amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé yín. Òun náà ni a ti ń sọ̀rọ̀ lábẹ́ ètò Ọ̀run Ṣí èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni a ti ń sọ̀rọ̀ ní àárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí èmi àti yín kí ó rí ọjọ́ ìní ayọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ lájọ́ wọnú ọdún yìí ní ìgbà kan náà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Àwọn kan tó jẹ́ pé ọjọ́ kejì òun ni wọ́n fi ayé lẹ̀, àwọn mìíràn ọjọ́ kẹta, ọjọ́ kẹrin ni wọ́n fi ayé lẹ̀. Àmọ́ bó jẹ́ èmi àti ìwọ, a ó rí òpin ọdún èyí tí a wà ní ayọ̀ àti àlàáfíà ní bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run. Àkórí ẹ̀kọ́ wa tèmi òun náà ni so èso rere sí iwájú, so èso rere sí iwájú. Ọ̀nà wo la fi lè gbà mú láti máa gbà so àwọn èso rere síwájú? Òun náà ni a fi yànnàná ní èní. A máa rí àkọ́sórí wa tèníkà nínú ìwé Gálátíà orí 6 ẹsẹ̀ 7. Nínú ìwé Gálátíà orí 6 ẹsẹ̀ 7, òun ni a ti rí àkọ́sórí wa títí èníkà. Nígbà tí a máa rí Bíbélì wa tèníkà nínú ìwé Sáàmù orí 20 ẹsẹ̀ 1 sí dé 3, òun ní àná ti rí Bíbélì ká wa títí níkà. Ẹ máa kọ́ wa ká lọ nínú àkọ́sórí wa tèní, èyí tí ó ń kà báyìí wípé: Kí n má ṣe tàn yín jẹ o, a kò lè gan Ọlọ́run nítorí ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn, òun náà ni yóò ká. Eléyìí ni àkọ́sórí wa tèní, bóyá kí n kà á lẹ́ẹ̀kan sí kí ó lè yé wa. Kí n má ṣe tàn yín jẹ, a kò lè gan Ọlọ́run nítorí ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn, òun náà ni yóò ká. Kí ni ẹ̀yin náà fúrúgbìn? Kí ni èmi fúrúgbìn? Kí Olúwa kí ó jẹ́ ká jèrè iṣẹ́ wa. Eléyìí ni àkóso wa tèní. Ẹ má gbàgbé láti subscribe, ẹ̀yin tí ẹ gbọ́ mi fún ìgbà àkọ́kọ́ lórí ètò yìí, kí ẹ sì comment lórí ètò yìí, ohun tí ẹ rí, ohun tí ẹ fẹ́ àbí ohun tí ẹ ò fẹ́ kí a yọ kúrò ní orí ètò yìí. A máa máa retí èsì yín. Bí ẹ ṣe ń ṣe lè, ẹ fi ń sún iṣẹ́ Ọlọ́run sí iwájú ni láti jẹ́ wíwò fún gbogbo àwọn ọmọ Yorùbá tó wà káàkiri gbogbo àgbáyé. Òun náà ni ẹ fi ń ṣe. Olúwa kí ó ràn yín náà lọ́wọ́ bí ẹ ti ń ṣe lè ní orúkọ Jésù, àmín. Bíbélì káwa tèmi, òun náà ni mo ní Áfíríkà nínú ìwé Dáfídì, orin Dáfídì orí 20 ẹsẹ̀ 1 dé 3, èyí tí òun náà ń ká báyìí wípé: Kí Olúwa kí ó gbọ́ ohùn rẹ ní ọjọ́ ìpọ́njú, orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́, kí ó ràn ọ́ lọ́wọ́, kí ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá, kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá, kí ó rántí ẹbọ ọrẹ rẹ gbogbo, kí ó sì gbà ọ́, kí ó sì gba ẹbọ sísun rẹ. Ibi ni Bíbélì kà wá títẹ̀ ní yóò parí sí. Kí wọ́n ní Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè kí wọ́n ní fún wa lẹ́nu ní orí ètò Ọ̀run Ṣí. Ẹ máa bá wa ká lọ. Gbajúgbajà ọ̀rọ̀ àwọn ọlọ́gbọ́n kan a máa sọ wípé ní ìgbà tí àlàáfíà bá wà, máa gbìyànjú láti múra sílẹ̀ fún ìgbà ogun. Pàápàá jùlọ èyí tí a lè sọ tí ó súnmọ́ wípé nígbà tí o ṣaláìní láti má máa pèsè fún àwọn aláìní, èso èyí tí ó so yìí, irúgbìn èyí tí ó ti fúrúgbìn yìí, òun náà ni yóò sọ̀rọ̀ nípa tirẹ̀. Ní ọwọ́ tí o wà yìí, ìwọ gbìyànjú láti máa fúrúgbìn nípa ti sísin Ọlọ́run, torí pé ọjọ́ ń bọ̀ ní ìgbà tí wọ́n yóò di ogbó tí ò ní lè ṣe ìkankan mọ́ níbẹ̀, tó sì jẹ́ pé o ò ní lè sá lọ sódò lọ sókè mọ́ láti lè ṣiṣẹ́ fún Ọlọ́run. Kódà ní ìgbà tí o wà láyé lọ́wọ́lọ́wọ́ báyìí tí o tiẹ̀ ní ìdojúkọ kankan tó jẹ́ pé gbogbo ẹ̀ ń dùn fún ọ kùlù, ní ìgbà tí ìwọ bá kú, ìdojúkọ yóò wà ní ìgbà tó ti kú tán. Ní ìgbà yìí ni Ọlọ́run yóò wá béèrè ní ọwọ́ rẹ pé gbogbo tálẹ́ǹtì ẹ̀bùn tí ó ń fún ọ, kí ni o fi ṣe ní ìgbà tí o wà lórí ayé tó wà láàyè?
Gbìyànjú láti máa so èso lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé ní ìgbà tí ìjì bá dé, àwọn èso, àwọn irúgbìn èyí tí o ti fúrúgbìn yìí, òun náà ni yóò máa sọ̀rọ̀ nípa tirẹ̀. Bí a bá kà ní síwájú sí i, a ó rí nínú ìwé Lúùkù orí 7 ẹsẹ̀ 37 títí dé 38, níbi tí a ti rí obìnrin ẹlẹ́ṣẹ̀ kan èyí tí ó bẹ̀rẹ̀ sí fi òróró kun Jésù Kristi ní ẹsẹ̀ pẹ̀lú irun orí rẹ̀, tí ó sì ń fi ẹnu kù ú ní ẹsẹ̀. Ǹjẹ́ ìwọ náà ní ohun tí ìwọ náà ṣe fún Ọlọ́run lẹ́yìn tí Ọlọ́run yóò fi ṣe àkíyèsí rẹ níbikíbi tí o bá wà àti ìdojúkọ rẹ? Ní ìgbà kan rí wá, ní ìgbà tí mo ní ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí a jọ tí wọ́n jọ jẹ́ òṣìṣẹ́ nínú májẹ̀mú Olúwa pẹ̀lú alájọṣiṣẹ́pọ̀ mi, tí mo sì sọ wípé kí wọ́n béèrè ohun kan ṣoṣo ní ọwọ́ Ọlọ́run. Ó ní arábìnrin kan èyí tí ó ti wà ní tí ó ti yàgàn ọdún 7 ní ọdún 7 rí, èyí tí ó béèrè ohun tí ó fẹ́, tó jẹ́ pé ní ẹ̀yìn ìpàdé yìí ó sì ní oyún. Ní inú oyún yìí, òun náà ni ó sì gbéra pa lọ sí ìlú lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ibẹ̀ ni ó ti ṣe àyè, àwọn dókítà ti ṣe àyẹ̀wò fún, tí wọ́n sì rí pé ọmọ tí ó wà nínú rẹ̀ ó ní àrùn kògbóògùn èyí tí à ń pè ní HIV positive, HIV positive, tó sì jẹ́ pé àwọn dókítà àwọn yìí ni wọ́n mọ bí wọ́n ṣe fa kúrò láti má lè jẹ́ ìpalára fún un. Báyìí ni arábìnrin yìí kọ̀ jálẹ̀ láti ṣe ohun tí wọ́n sọ pé wọ́n máa gbé, wọ́n máa mọ bó ṣe máa fa ọmọ yìí kúrò ní inú rẹ̀. Ó sì ké pe Ọlọ́run wípé, Ọlọ́run o, láti jẹ́ kí n mọ̀ pé o gbọ́ àdúrà mi, jẹ́wọ́ ara rẹ o, kó fún mi ní àmì. Bẹ́ẹ̀ ni Ọlọ́run náà sì dá lóhùn pé mọ́ ọ lọ lé, àmọ́ kó tó dé ilé ìwọ yóò rí àmì. Ní àkókò ìgbà tí ó múra láti máa padà sí orílẹ̀-èdè Nàìjíríà tí ó wà ní inú ọkọ̀ òfurufú, ibẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ sí máa pariwo àwọn ohun tí kò rí nínú àgọ́ ara rẹ̀ tẹ́lẹ̀. Nínú ìtakùrọ̀sọ pẹ̀lú èmi pẹ̀lú rẹ̀ nínú ọkọ̀ òfurufú yìí ni wọ́n sọ pé kí ni ó dé tí ó fi ń pariwo, ni ó wá ń jẹ́ kí n mọ̀ pé èmi pẹ̀lú mo gbàdúrà pẹ̀lú òun ní ìgbà kan sẹ́yìn. Kí n má fọ̀rọ̀ gùn, ó bí ọmọ yìí ní ayọ̀ àti àlàáfíà láìsí àrùn kògbóògùn ní ara ọmọdé náà. Ọkọ rẹ̀ gan pàápàá èyí tí ó ní àrùn kògbóògùn yìí, àrùn kògbóògùn lọ́gán ni ó parẹ́ ní ara òun náà. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé èso tí obìnrin yìí ti so, ìfúrúgbìn èyí tí ó ti fúrúgbìn ní ìgbà pípẹ́ wá sẹ́yìn, òun ni ó sọ̀rọ̀ nípa rẹ̀. Mo wá gbà ládùúrà fún ìwọ náà tí ò ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí pé kí Ọlọ́run kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú, kí ó fi gbogbo ọrẹ rẹ kí ó fi rántí rẹ ní orúkọ Jésù. Àmín. Níbí ni ètò ọ̀run ṣí ní ò parí sí ní èní. Ọ̀rọ̀ òótọ́ eléyìí ni òótọ́ ọ̀rọ̀ kí a tó máa lọ. Ṣé ìwọ náà ti so èso èyí tí ó lè sọ̀rọ̀ nípa rẹ ní ìgbà tí ìjì bá dìde ní ọjọ́ iwájú? Bí ara rẹ. Ibi ni ètò ọ̀run ṣí yóò parí fún títí èní. Ìpàdé tún di ní ọ̀la ní agbára Ọlọ́run, nígbà tí èmi pẹ̀lú yín yóò tún máa fi ojú kanra tí ẹ máa bá mi pàdé ní orí ètò láti iléeṣẹ́ ọ̀run ṣí ìfẹ́ Ọlọ́run fún láti iléeṣẹ́ ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ lórí ètò ọ̀run ṣí òun náà ní àwà. Má gbàgbé láti fi ètò ìránṣẹ́ sí àwọn tí ó jẹ́ elédè Yorùbá ní lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Mo sì fẹ́ kí o bí wọ́n bá jẹ́ pé wọ́n fẹ́ máa wò wá bí a ṣe ń sọ yìí, kí o sì fún mi ní èsì ní orí ìkànnì yìí bí ó bá ṣe jẹ́. Màá máa retí èsì ọ̀rọ̀ rẹ o, torí ọdún yìí tí a wà yìí àní báráyé fọwọ́ tí àwa yóò rí tiwa ṣe ní orúkọ Jésù. Ọdún ìgbéga, ọdún ayọ̀ wa, òun ni ọdún yìí yóò jẹ́ fún gbogbo wa. Má gbàgbé láti ṣe kíni, láti fi ránṣẹ́ sí wọn, kí o sì jẹ́ kí mọ èrò ọkàn rẹ lórí kọ́mẹ́ǹtì rẹ. Bye for now, I love you all. Ó dìgbà kan náà, gbogbo yín ni mo fẹ́. Ọkàn rẹ lórí kọ́mẹ́ǹtì rẹ. Bye for now, I love you all. Ó dìgbà kan náà, gbogbo yín ni mo fẹ́ràn o.